Ló máa tú ẹṣin Jésù nana.
Olúwa lẹ́ni lórúkọ mi yeye.
Ogada.
Shadex on the mix.
Ayé sáré, ayé kanjú, ayé mèrè. Ayé sáré, ayé kanjú, ayé mèrè. Orí ló mẹ́ni tó máa là láyé. Ẹ̀dá ló mẹ́ni tó máa là láyé. Ayé sáré, ayé kanjú, ayé mèrè. Mi ò ní sáré kọjá kádàrá o. Àyànmọ́ ẹni kò má ní tàsé o. Mi ò ní sáré kọjá kádàrá o.
Ayé sáré, ayé ń kánjú, mọ́mísí sọ pé má ṣe kánjú. Your time go come o, má lọ rànjú.
Ojú ẹni máa là máa rí o.
Ó máa ríre o, ó máa ríre o. Yeah. Àwọn tọ́gùn fẹsẹ̀, ṣọmọ yàtọ̀ ń jẹ lóru mọ́jú. Ó fẹ́ lọ copy, ṣọmọ kan tójú ẹ ó máa rí. Photocopy kò easy, béèrè lọ́wọ́ alápò méjì.
Ayé sáré, ayé kanjú, ayé mèrè. Ayé sáré, ayé kanjú, ayé mèrè. Orí ló mẹ́ni tó máa là láyé. Ẹ̀dá ló mẹ́ni tó máa là láyé. Ayé sáré, ayé kanjú, ayé mèrè. Ọmọ ológo máa tẹra mọ́ ẹ. Ọmọ ológo máa fi ṣan sí i. Ìníwàgbọ́ aláàgọ́ ṣiṣẹ́ ara. Máa tẹra mọ́ yẹyẹ, máa fi ṣan sí sẹ́. Check time, check time, yeah. Check time, check time, yeah. Ah, ṣiṣẹ́ dáadáa, ṣiṣẹ́ kárakára. Kakuru mọ́ dáadáa, ọmọ ológo máa tẹra mọ́.